Àbí ẹ kò rí bí Fúlàní ti gbé NNPC máwọn ẹ̀yà tó kù lọ́wọ́ ni? Béèyàn bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, inú olúwarẹ̀ yóò dùn dénú, ṣùgbọ́n ńgbà tó bá wò sàlẹ̀ ọ̀rọ̀ náà fínnífínní, yóò rí i pé jìbìtì bàbá wàyó ni. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 19 oṣù tá a wà yìí, Ààrẹ Muhammadu Buhari àtàwọn èèyàn ẹ̀ làwọn ti yí iléeṣẹ́ elépo bẹntiróòlù, ìyẹn NNPC wá padà síléeṣẹ́ aládàáni. Ìyẹn ni pé NNPC kì í ṣe tìjọba mọ́, ó ti di iléeṣẹ́ àwọn aládàáni bíi tàwọn Glo, MTN, Cadbury àtàwọn iléeṣẹ́ ńlá ńlá mí-ín bẹ́ẹ̀. Ní báyìí, iléeṣẹ́ náà ń ṣòwò ni, òun ló mọ bí yóò ṣe rọ́jà tó fẹ́ẹ́ tà rà àbáwọn èèlò tó bá fẹ́ẹ́ máa ṣe jáde fún títà. Iye tó bá sì fi ṣòkòwò ni yóò fèrè lé, tí ó sì tà á fáwọn èèyàn. Wọ́n fẹ́ẹ́ ṣe iléeṣẹ́ náà kó dà bíi iléeṣẹ́ elépo bẹntiróòlù tàwọn China tàbí ti Saudi. Ṣé iléeṣẹ́ elépo China jèrè tó lé lọ́ọ̀ọ́dúnrún bílíọ̀nù owó dọ́là láìpẹ́ yìí? Bẹ́ẹ̀ ni ti Saudi jèrè tó lé nígba bílíọ̀nù náírà. Owó ńlá gan-an lélẹ́yìí gẹ́gẹ́ bíi èrè fún iléeṣẹ́ kan láàrin ọdún kan. Bẹ́ẹ̀ báwọn tí ń ṣòwò tí wọ́n ń jèrè yìí, iléeṣẹ́ NNPC tiwa ń ṣọ́ọ̀tì ni. Owó tí wọ́n sì ṣọ́ọ̀tì láàrin ọdún kan lé ní bílíọ̀nù 15 owó dọ́là. Bẹ́ẹ̀ ló sì ṣe ń rí látọdún pípẹ́ wá. NNPC ò fọjọ́ kan jèrè rí, ọdọọdún ni wọ́n ń ṣọ́ọ̀tì. Àfi bíi ẹni pé kì í ṣepo bẹntiróòlù tí wọ́n ń tà làwọn tó kù náà ń tà ní. Ìjẹkújẹ, ìkówójẹ, ìná àpà, ẹlẹ́yàmẹ̀yà àti ìwà ìbàjẹ́ lóríṣìíríṣìí ò jẹ́ kí iléeṣẹ́ NNPC tiwa gbérí. Arúgún iléeṣẹ́ gbáà ni. Nítorí bẹ́ẹ̀, ńgbà táwọn Buhari làwọn fẹ́ẹ́ sọ iléeṣẹ́ náà di taládàáni báyìí, inú èèyàn yóò dùn, èèyàn ó rò pé iléeṣẹ́ NNPC tuntun yóò yí nǹkan padà sí rere ni. Ṣùgbọ́n bí wọ́n ti ṣe kinní náà ti wọ́ wá látilẹ̀. Ohun tó sì báyé NNPC àtijọ́ jẹ́ náà ni yóò báyé NNPC Nigeria Limited yìí jẹ́. Àbí ńgbà tí wọ́n fẹ́ẹ́ dá iléeṣẹ́ yìí sílẹ̀, iléeṣẹ́ tó jẹ́ ti gbogbo Nàìjíríà, owó àwọn ọmọ Nàìjíríà wọ́n fi dá a sílẹ̀, àwọn ọmọ Nàìjíríà ló ní í, tí wọ́n wáá sọ páwọn tí yóò jẹ́ dàrẹ́kítọ̀ ńbẹ̀, àwọn èèyàn 11 ni. Kò sóhun tó burú nínú kí wọ́n jẹ́ 11, kódà wọ́n lè kéré jù bẹ́ẹ̀ lọ tàbí kí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Èyí tó burú ńbẹ̀ ni pé nínú àwọn 11 yìí, ẹyọ ẹnì kan péré ní Yorùbá nínú wọn, Ibo jẹ́ méjì. Àwọn Niger Delta tí wọ́n sì lépo bẹntiróòlù tá à ń wí yìí, èèyàn kan ṣoṣo péré làwọn náà ní níbẹ̀. Ṣùgbọ́n àwọn Haúsá Fúlàní tí wọn ò lépo, tí wọn ò ní kinní kan, àwọn kó dàrẹ́kítọ̀ méje síbẹ̀, wọ́n ní kí wọ́n jókòó lórí ipò ọlá baba ńlá wọn. Ìtumọ̀ èyí sì ni pé àwọn Haúsá Fúlàní wọn ó padà ní NNPC báyìí. Àbí kí lèèyàn mẹ́rin péré ó ṣe láàrin àwọn méje? Èyí táwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ mọ̀ ni pé bí wọ́n ti dá kinní yìí sílẹ̀ yìí, tí wọ́n láwùsá Fúlàní ní dàrẹ́kítọ̀ méje, Yorùbá lẹ́yọ̀kan, Ibo ní méjì, táwọn tó lépo bẹntiróòlù gan ní dàrẹ́kítọ̀ kan, gbogbo ọ̀nà làwọn èèyàn yóò ṣe láti rí i pé kinní náà ò yí padà láé. Bẹ́ẹ̀ tó bá yá, tí wọ́n bá fẹ́ẹ́ ṣètò àwọn tó nípìn ìdókòòwò, ìyẹn shares níbẹ̀, wọn ò rí i páwọn Haúsá Fúlàní yìí dípò wọn mú, wọn ò sì ní í fún Yorùbá tàbí Ibo tàbáwọn ará Niger Delta yìí ní nǹkan mí-ín jèyí tí wọ́n ti ní yìí lọ. Níbi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ rèé o, nítorí èyí tí wọ́n ṣe yìí ó padà di wàhálà gidi ní Nàìjíríà lọ́jọ́ iwájú. Àwọn èèyàn ó dẹ́gbẹ́ ajìjàgbara sílẹ̀ lórí ẹ̀ láti máa pariwo páwọn Haúsá Fúlàní ń fi tipá gbohun ìní àwọn lọ́wọ́ àwọn. Ìjọba mọ́là tó bá wà níbẹ̀ náà ó káwọn sójà dìde pé kí wọ́n máa pa wọ́n bíi ẹran. Bíjọba Buhari bá fẹ́ẹ́ ṣerú èyí tí wọ́n sì fẹ́ẹ́ yan dàrẹ́kítọ̀, kí ló dé tí wọn ò fáwọn tí wọ́n lépo wọn ní dàrẹ́kítọ̀ méje? Kí ló dé táwọn mú méje ńgbà tí kì í ṣẹlẹ̀ wọn tàbọ́dọ̀ wọn ni wọ́n ti ń wepo bẹntiróòlù? Bí wọ́n bá sì fẹ́ẹ́ ṣe é pé kó má tiẹ̀ dìjà rárá, kí ló dé tí wọn ò pín kinní náà káwọn Niger Delta tí wọ́n lépo púpọ̀ mú mẹ́rin?
Kí Yorùbá tẹ́pọ̀ tiẹ̀ ò pọ̀ mú mẹ́ta, káwọn Ibo àtàwùsá tí wọn ò lépo rárá mú méjì méjì. Ohun tó ń dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà nìyí o. Ìrẹ́jẹ yìí náà ni. Nígbà táwọn èèyàn kan bá jókòó tí wọ́n ń fọ́ntọ́ lẹ́nu pé kí wọ́n má dìbò nítorí ẹ̀yà, kí wọ́n má dìbò nítorí ẹ̀sìn, kò jọ páwọn èèyàn náà mọ̀rẹ́jẹ burúkú tẹ́yà àwọn Haúsá Fúlàní ń ṣe fáwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà. Bẹ́ẹ̀ bá múra re kẹ́ ẹ sì pariwo tààrà, wọn ó tún gbé NNPC mọ́ yín lọ́wọ́ rèé o. Ẹ̀yin ó máa ṣiṣẹ́, Haúsá Fúlàní ó máa jẹ́. Tásìkò Buhari tiẹ̀ burú jáì. Ẹ jẹ́ yáa jẹ́ ká mọ̀nà tá a fi gbára wa o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.